Jẹ́ ń ṣe wérewére, kí n ṣe wàràwàrà, kí n lọ kí Ṣífolú ọmọ. Ṣífolú ọmọ, mo ní ṣó wà ń lé ní àbòròdé? Bó o bá wà ń lé, jáde síta kó wá ná mi lọ́wọ́ o. Mo ní òkú ọdún òní, kórìíjí ó pẹ́ láyé. Mo láṣẹ ìṣàmọ́dún lọ́lọ́ lọ́wọ́ bá. Àsọdúnmọ́dún ní sàwọ́ àsọdúnmọ́dún. Asosùmọ́sù ní sàwọ́ asosùmọ́sù. Ṣífolú ọmọ òní kánjúkúnú ayé tó wá. Ṣífolú ọmọ, mo lónìí rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọmọ Alájí Àṣà ni mo ní kóríjì ó pẹ́ láyé. Ṣífolú ọmọ, bẹ́tí ẹ̀ bá ń já, mo ní ọmọ mi kan Ọlásùnkànmí ló ní wá kí ọ. Ajíjọ́ lolúwa ló ní wá kí ọ. Ó nígbà ọdún ọdún kan ní àṣeṣe mi nínú owó, nínú ọlá o. Ṣífolú ọmọ, mo ní mo fẹ́ tẹ̀lé ọdẹlé bàbá tó bí ọlọ́mọ. Ṣífolú ọmọ, mo ní ọmọ bínú pé mo bọ́ lórí oyè, mo pè ọ́ lórúkọ. Orúkọ la fi ń pọba aládé. Orúkọ là ń pè lọ́balọ́ba, orúkọ là ń pọba tó ju gbogbo ọba lọ. Ṣífolú ọmọ òní kánjú kúnú ayé tó wá. Ọmọ Alájí Àṣà ni mo nígbà rẹ̀ tí ń dùn yọ lónìí jí ó kan. Ṣífolú ọmọ, síkìrì sọlé bàbá tó bí ọlọ́mọ. Sọ lówó tó ná mi lé. Ṣìrìn sọlé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ́mọ Èkìtì nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn. Ẹ̀yin lọ́mọ ọwọ́ tó wò gbọ́dọ̀ pa nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ṣètòṣe gbọ́dọ̀ pa nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ aṣẹ́wìrì lẹ́ẹ̀mẹ́ta nílé bàbá tó bí yín lọ́mọ. Mo ní kórìíjì ó pẹ́ láyé, kó o mọ̀ ṣe kánjú kúnú ayé tó wá. Ṣífolú ọmọ, múrafa náà mọ̀ kánà àlìyá. Mo ní gbọ́ ọdún ọdún kan ní. Ọmọ Bẹ́wàjí Ayọ̀ ní Adélé mi ń jẹ́